Ẹ bá ń pàtẹ́wọ́ fún aṣíwájú Dr. King Dáre Melody. Ẹ bá ń fún ọ látẹ́wọ́. Ẹ fún mi monitor, ẹ kó trọ́bù lónìí. Ẹ jẹ́ mi sókè. All right, in the house we have a lot of dignitaries in the building. And the celebrants lọ́wọ́ fúnra wọn ti ready. Ó ń ta mọ́tò. God bless you, bros. Ààrẹ àwọn ọ̀gá wa nìyẹn. Gbogbo bàtà bá ní wọn kọ́ wọn máa ń balẹ̀. High Chief Doctor Kẹ́hìndé Ọládìní. Ẹjọ́ ẹ kúrò lọ́nà fáwọn èèyàn, àwọn èèyàn nìyẹn. Àwọn èèyàn ló kí àwọn èèyàn yẹn. Ààrẹ Babátúndé ọmọ Àṣàolú, Ààrẹ Àgàràwú, ọmọ ìyá Òǹdó lókè sáré. Jẹ́kọ́mọ̀, the defence minister, ti gbogbo ilé pátápátá, unshakable shaker, ọ̀nà wọn bá gbọ́. Tẹ́ ẹ bá tún sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ nípa aṣíwájú Akéwèjẹ general, olórí ẹbí, aṣíwájú tiwa. Àwọn èèyàn kan máa ń pè é ní Bọ̀dé nìwé. Mo ní màá pè wọ́n tán lẹ́nìí. A pè wọ́n ní Chief Ọlábọ̀dé Adétọ́lá Mákànjúọlá Ìrànlọ́wọ́ Òkìkíọlá. Láti wá fi ẹsẹ̀ rajó. Tọ́mọdé tí ń jó, ìkìlọ̀ àkọ́kọ́ rèé o, ìkìlọ̀ àkọ́kọ́ rèé, ìkìlọ̀ àkọ́kọ́ rèé. Bí ìfẹ́ èrò bí ẹ mọ̀ pé bí yóò fẹ̀ bẹ́ẹ̀ ni lẹ́yìn èmi tí mò ń ṣojú bí mi ò fẹ́ èrò kankan ní bí. Ọ̀kan ni orin ẹ tó bá jẹ́ Christian ló dẹ̀ máa mọ̀ ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ kó wá tú mi kò sí church náà tí kí n kọ́ bọ̀bọ̀ ṣe ń kọ́ ló yàtọ̀ ǹgbọ́n wá dáa Ọlọ́run tẹ bá rí bàbá ọlọ́mọ nírú táìmù yìí, ojú bàbá ọlọ́mọ sì gún régé, inú ẹ̀ ń dùn, ó ń fáwọn èèyàn kan ẹlòmíì báyìí àti 3:30 lójú bàbá ọlọ́mọ á ti lé tó láti máa calculate pé gbèsè ti dé. Irọ́ kò ṣe bí Ọlọ́run kẹwàá ni. Dádì, tẹ bá dẹ̀ wo ẹgbẹ́ àǹtí mi Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́, àwọn ìyá àjẹ́ wa wọ́n wà ń bẹ̀. Ẹsẹ̀ tí àwọn ìyá àjẹ́ wa nínú fíìmù nìyẹn. Àwọn ẹlẹ́yẹ bó ṣẹ̀ wọ́n báyìí, ìwọ tó bá ṣẹ̀mí, àwọn tó máa jà fún mi lójókòó yẹn. Ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbà yín ní ìyànjú o. Ẹ̀yin tẹ́ bá ń lọ crusade aláriwo, ẹ try láti dínkù. Àwọn crusade kan wà téèyàn ń lọ mọ́, tẹ́ bá ti di tí pásítọ̀ ti ń pariwo yéé ẹ̀ní ní ẹ̀yà bèrè pé ní kí ni, torí tẹ́ ẹ̀ mọ́ lè mọ̀ yín o. Church kan tí mo lọ láìsùn ọdún, ẹ mọ̀ pé àìsùn ọdún náà máa ń ṣe crossover service 31st night stroke first. Gbogbo èèyàn ló máa wá, àtàṣẹ́wó, àtolè, àtọmọ̀ta, àtayákìlà, everybody máa náwọn ò ṣe mọ́. Ẹni tó mú gbá lóun ò mú gbó mọ́, ẹni tó ṣe kíní kan lóun ò ṣe mọ́. Bọ̀bọ́ kan ládùúgbò wa, Mọ̀wé, ló ti lọ ṣe service, ó mú gbó 7,900 lálẹ́ 31st of December. Ó lóun ò ní mú mọ́ January. Bá a ṣe wọ church yẹn, pásítọ̀ ló dá wàhálà lẹ̀. Mo kàn ń gbọ́ àdúrà ikú méjì báyìí, wọ́n sọ yín bá lè ya ẹjọ́ ya ẹ gbàdúrà wọn náà ọdún. Mo ní aṣọ ọmọ wa rí ìhòòhò ní ibẹ̀. Ẹ ń gbàdúrà lẹ́kọ̀ọ́, tẹ bá rí àdúrà mọ̀wé, ẹlòmíà wò pé kí lélẹ̀. Pásítọ̀ ní alákọ̀ọ́kọ́ ni ẹ pariwo, Olúwa o, bá a ṣe pọ̀ tó yìí, Olúwa dà wá sínú kànga ayọ̀. Làwọn èèyàn máa dúrà ibi tó ti ń yèmí náà lẹ́nu, wọ́n ti ń gbàdúrà lọ. Olúwa jù wá sí kànga, alágbára sọ wá sí kànga, Ọlọ́run jù wá sí kànga, Olúwa jù wá sí kànga. Mo ní irú kànga wọlé lẹ́mi ò gbọdọ̀ já sí gọ́tà. Àtẹ̀yìn ni màmá kan ti sọ prayer point dórí. Mo ń gbọ́ Olúwa rẹ kànga sí kànga sílẹ̀kẹ́ kànga ọba ọ̀run jù pápápápá jù pa kànga. Mo ní à. Pásítọ̀ ní ẹ̀yìn kejì, àdúrà tó parí ẹ̀rẹ́ ẹ lọ́lúwa fún wa ní ìfọ́tí àṣeyọrí. Ìyẹn ó ti di 10 minutes to 12. Mọ́gbọ̀n yẹn pariwo, Olúwa fún mi ní ìfọ́tí àṣeyọrí, Olúwa gbá mi létí. Màmá kan bẹ́yẹ́ Èkìtì ló ti wá, bóyá lẹ́ṣà, ìyá kan pariwo, Olódùmarè, mo ti tẹ́ ẹ̀rẹ̀kẹ́ mi sí Ọlọ́run, gbá mi. Ọba tó fara ti bí òkè ẹ̀rẹ̀kẹ́ mi ní owó gbá mi. Ọlọ́run, mo fẹ́ kí ọ gbá mi. Ó ń ṣe gbá mi lọ bá area boy tó mú gbó 79. Ó lọ bá bàbá yẹn jẹjẹ pé Ọlọ́run gbá mi. Ìyẹn ní bàbá èmi ya wèrè gan o, igbó ń dàbí láàmú máa gbà yín o. Màmá ní Jésù Kristi ọmọ mi rí, mo ti gbọ́ ohùn rẹ̀, àní kí ọgbà. Ìyẹn kò fún ìyá lọ́tún àǹkan ní Paul. Màmá ní àwọn Jésù Kristi ọmọ mi rí, àdájú ni ọ̀yà wá o. Ìfọ́n tí kí ọ fún mi wẹ́yà ọ̀gbọ́n mọ́ lọ́dún o. Màmá yẹn wà UCH Ìbàdàn báyìí, kò tí gbọ́n nǹkan táyé ń sọ. Ẹ mọ̀ pé tí Yorùbá bá lọ chọ́ọ̀chì Ìgbò, ogun ni.
Tètè ya kọ English àbí kò kọ Yorùbá. Tó bá ti rí Yorùbá tó fẹ́ kọrin ọmọ Ìgbò, ogun ló fẹ́ dálẹ̀. Bọ̀dá kan da ṣọ́ọ̀ṣì rú díẹ̀ ló kù. Mò ń gbọ́ akaka fàyà. Akachi ọmọ na-eme ma ọnụ eji igbo ya mo lè jí gbòkọ́ ìkọ̀tún ní owó direct. Ọmọ like Igbo lẹ́yìn eléyìí tí mo fẹ́ ṣe yìí, à ń pe celebrant bọ̀ ni. Ẹ sà, mo like Igbo. Tí mo bá fẹ́ kọrin Yorùbá, àwọn ẹ̀ máa ń fakọsí ni wọ́n máa ń pè wọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ ni. Wàá gbọ́, ladies and gentlemen, we have a sister in our midst, Sister Nkiru Onebu, the daughter of Deacon Onebu. Ibi tó jókòó sí ló máa ti dìde. Praise Master Jesus. Hallelujah. Amen. Ibu Chineke. Brethren, gbogbo church àní òun. And please, I have three special songs. I will sing it in English. I will sing it in English, neither in Igbo language. I will sing the three in Yoruba language. I will keyboard, keyboard, yem key. Gbogbo èèyàn máa wá. Sister Nkiru, when you want to sing the Yoruba church, use the key F sharp. Anumbanu, that a melody I've been using the F sharp. Game F9. Oh. Now, any Igbo sister, kọ́ tó kọrin wá kọ́ sorúkọ fọlọ́hún. Alákọ̀ọ́kọ́ rẹ̀ wá gbọ́. Ǹ tí mo è tí màrókè o. Orin Yorùbá ni wèrè fẹ́ kọ́ o. Jesus, my name is Nkiru Onebu. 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 Ó wá fẹ́ kí Ọlọ́run lédè Yorùbá. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run máa rè. Torí ọjọ́ ní sọdún. Arápẹ́tà àrípẹ́tì àrípẹ́tì rẹpẹtẹ lórí ẹ̀mọ́ búlọ̀kì ó ṣèjẹ́ ló ń jẹ bẹ́ẹ̀. Àpáta ayérayé tòmí sí kanáà ní ìjẹta ìjẹjẹ lọ́rùn mi. Now listen to the lyrics. Ó máa ba gbogbo ẹ̀jẹ̀. Alákọ̀ọ́kọ́ ni orí tẹ̀ máa ń kọ́ church tí ni yín máa ń dùn. Ọmọ Ibo àdójú ẹ̀rú. Alákọ̀ọ́kọ́. Ooo Kàlàbà túná wé ta ló lè ń bá Ọlọ́run jà o? Kàlàbà túná wé o ìbàfọ̀ ta ló lè ń bá Ọlọ́run jà o? Èèwọ̀ Ọlọ́run tó nà lọ́rùn pa kàlàbà túná òwe ìbàfọ̀ Ọlọ́run tó nà lọ́rùn pa kàlàbà túná. Mo rò bóyá kó dákẹ́ wọ́n mẹ́lẹ̀ kejì wá gbọ́. Jesus èyí ṣáá lè jálá bàrù o èwo èyí ṣáá lè ṣe mí léṣe. Èyí ṣáá lásọ̀rọ̀ tàtà ṣe àsọ̀rọ̀ tàtà ṣe o èwo àdàbà. Wàá rò bóyá kọ́ńdá kan mẹ́lẹ̀ kẹta wọ́n ní dárí kọ́lá lè fọ̀ máa sọ wèrè lásán ọ̀bọ̀dá lékè ìdí ilẹ̀ fi gún mi ọ̀nà sáré tí ojú mi rà rè. Ó yẹ kó dákẹ́ ọmọ mẹ́lẹ̀ kẹrì bring down. Wàá gbọ́ dáàdi máa jọ pọ̀lọ́ Olúwa máa jọ pọ̀lọ́ Olúwa o bàbá tá kò lè mú lówe o bàbá làwọn ló fìbọn gún mi pa ìsápálá dùn dádì mọ́ èèwọ̀n máa jọ pọ̀lọ́ o. Ó yẹ kó dákẹ́ wọ́n fẹ́ léwèrè kú o tó bá ti di pé Dáre Melody ti send and please let me take this final one without drums, only keyboard. Gbàrúbó serious ni àní dàdí Ọlọ́run tó pa wọ́n wèrè líbàtì eyín mi ni mo fi ọwọ́ mi gún. Aláwo pásítọ̀ lójú àbèrè question wèrè dáàdì ta ni wọ́n tún gé jẹ́ o ìyẹn ní lọ gé wọn jẹ́ lẹ́yìn ọmọ àlè. Ladies and gentlemen, let's clear the road. Let's clear the road for the celebrant. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn tó máa tẹ̀lé yọ ọlọ́mọ gan wà gbọ́dọ̀ ju méjì mẹ́ta lọ. Torí tówó bá ti ń pọ̀ jù tẹ́ ẹ bá ti ń bá ọlọ́mọ ṣàwó àbó ní nǹkan ṣàwó ọgbà ti sa pokoli. Ẹ̀yin pokoli bíi ẹ jọ̀ọ́. Àwọn máníjà oníwèé abala mẹ́rin mẹ́fà mẹ́jọ oníka mẹ́rin ọlọ́wọ́ yìí dàgbà sà ẹ máa rí ṣe ẹ bá sọ̀wé lẹ̀ àwọn kan náà sọ́lẹ̀ ń gbàdìgbò wọ́n padà tẹ àwọn mo bá yín mu nìta láti ọ̀gá yẹn. Àwọn máníjà ẹnìkan ni mo máa ń rí ibi ni mo mọ̀ pápọ̀ ṣòkòtò ń dé tí wọ́n máa ń dórúkún kọjá orúkún tí ní kọ́tà inner pocket. Wọ́n máa tì í bọ ilẹ̀ ló ti máa ó lè bá a. Ọlọ́run ló bless wọn, Ọlọ́run tó bless yín kò ní yọwọ́ lọ́rọ̀ yín. Ó ṣeé ṣe kájé má wá sọ́dọ̀ yín bí ilé ni o.
Torí ọ̀gá kan gbé calculation wá bí mi o. So kẹ́ tó máa jó ìbẹ̀rẹ̀ mo wà ikú rẹ̀ kọjá, ẹ máa rántí ìfọ́tí tó ń jẹ́ ìdàgbàsókè o. All right, let's clear the road for Bídèmí ọmọ Kòsọ́kọ́ Aya Bánkọ́lé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin Sáwósáwó Nàìjíríà Limited, ẹ má ju méjì àbí mẹ́ta lọ. Ẹ̀yin píkà kókólì, ẹ̀yin àgbà píkà, God bless you, boss. Ọlọ́run, àwọn èèyàn ló dé yìí. Máa ṣe transfer bí ẹ̀mí mi á fẹ́ gan. Ọlọ́run kú ṣe, mo ti sanwó ilé lánàá. Boss, sọ mi máa náwó lé ní. Ẹ ṣáà farabalẹ̀ kì mí o. Clear road. Ah, ó ṣáà rí bọ̀dé dìwé. Ṣé ò rí bọ̀dé dìwé ni? Aṣẹ́wó, ẹ kú òlójú Chief Dr. Kẹ́hìndé Ọládìní ẹ̀ mọ̀yán ní. Ẹ kú òlójú àwọn tó ń ṣèyàn lóore. Aláàánú nìyẹn tó máa ń nomi jẹ́nu. Àgàràwú nìyẹn. Squad tẹ rí ń bẹ̀ yẹn tó bá ti fẹ́ jó, anybody ò gbọdọ̀ tẹ̀lé wọn. Ah. Aṣíwájú, the king himself, Doctor, the peace ambassador in United States of America as a musicologist. Welcome on stage, back to back, King, Doctor, Ambassador, Darren Melody, and the celebrant herself, Mama Baby, Princess Abidemi Osaka Ayabankole. Brother, Brother, ẹ̀yin àti ìyàwó yín, ẹ máa bọ̀ báyìí tó ti yá. Àmì, àmì, ẹ lè má gbọ́ Yorùbá mi dáadáa bọ̀ gbogbo àwọn tó dúró báyìí. Tó bá kan lúlù, tó bá kan lúlù, ẹ lù wọ́n lórúkọ mi. Tó bá ṣẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ sí bill mi, pé mi mo ní kẹ́ ṣe wọ́n léṣe.
Bàbídé. Ọmọ kò sọ́kọ́. Mama Mary ẹni ó máa pè é. Olóríire. Ẹ bá mi kí Mama Dérọlá.